There is a story that is trending right now in Nigeria. It is about actress Wofai Fada. And in fact, that's her name, Wofai Fada. That's Fada, Wofai Fada. She sort of got married. I'm using that word carefully, sort of got married, because I do not know where anyone has ever gotten married without the approval of both parents, particularly if the marriage is customs, I mean native law and customs, meaning the traditional marriage. I have never seen. I don't really understand what kind of marriage is this. But you guys are going to listen to an audio recording of the father of the groom, the father of the guy, saying, what nonsense is this? Like, what foolishness is this? And to me, I don't really understand it. Like, seriously, I don't really get it. I have never seen wedding without the attendance of both the groom and the bride parent, particularly if such, I repeat again, is native law and custom, meaning the traditional marriage. What exactly is happening here? Now, according to the father of the groom, he said he had contacted the parents, particularly the father of the bride. According to his own son, Wofai Fada is pregnant, and the parents of this guy, they are not together. They have been divorced for over 25 years or thereabout. And this young guy is 30 years old. He's 30 years of age, and Wofai Fada is 38 years of age. Now, there is no big deal about the age difference per se, apart from Wofai Fada having more experience than Mr. Taiwo Cole. Now, the Cole's family are prominent on a particular part of Lagos Island. I think Victoria Island, somewhere there. They are prominent there. Now, the father said, I am not in support of this. Not just the father, all of the Coles are not in support of this marriage. In fact, they were not in attendance. They were not there. So the question that begs for an answer is this: who authorized the wedding, the marriage? Who was there? Who signed? Who accepted? Who went to ask for the hand of Wofai Fada? Who went to ask for her hands in marriage? Let us quickly listen to the audio recording of the father of the groom, the father of Taiwo Cole, explaining to another family member, concerned family friend, about this, saying we are not in support of this. And we're also going to read together the letter, disclaimer or reaction or whatever it is that the family put out there, saying that this lady or whoever is not accepted and there is no marriage between the two families.
Your name is all over social media. Kí ló ṣẹlẹ̀? Ọmọ ẹ wo ló fẹ́ marry tẹ pé disclaimer síta?
A máa da fún ẹ o.
Ah.
Ọmọ ó bá dìde, ó kò tí ì mọ́gẹ́ náà ju 6 months lọ. Ó dẹ̀ wá. A dẹ̀ sọ fún wedding is by ìjọba pé we are two thrones, three thrones ta ní ìjọba Èkó, Onírù, Abẹ́òkúta. A dẹ̀ sọ fún pé the family, the way we do things, ọmọ ńlá láti lọ through gbogbo kí ló ti ń pè ló bá ní ọmọ àmárì ọmọ mo ní ìlú said no, ó dẹ̀ wá. Ó bá lọ tẹ invitation without my consent.
Are you serious?
Nọ́mbà send nọ́mbà sọ́mọ̀ mi sí palace.
Hey!
Pé what nonsense. Ah, irú kí leléyìí kankan wọ́n bá pè òun náà sínú palace. Why did you do this without your father's consent? Ó bá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀. Wọ́n ní ok, tó bá lọ fẹ́ tẹ̀yàn, jẹ́ káwa náà ká ṣe proper investigation about this particular girl tó ń sọ. You are 30, the girl is 38.
Jésù.
Pé irú kí ló lè fa irú eléyìí? The first time I saw the girl was like 6 months or 7 months ago.
Ah ah.
Remember, the next thing, ní ó ló lóyún lọ́ba ní òkè tó bá lóyún, Kúnlé, ìwọ ni bàbá ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀túnba Ikú Ọ̀mọ́là tó jẹ́ bí ẹ̀gbọ́n, almost 70 years, Ọ̀túnba Ikú Ọ̀mọ́là Gbẹ̀ngà, everybody knows Ọ̀túnba. Lọ́ba ní ká lọ sí Ugẹ, a bá pe pàpà girl yẹn wípé a fẹ́ wá rí ẹ̀ nǹkan kan ló tì ó, wípé that was sometimes in February, ó ló tì ó lókè, ó ní ká dúró ní di May. A ní May, kí ló fẹ́ fa May? Ní bá sọ bẹ́ẹ̀ ní bá la bá lọ report back sí palace pé bàbá ọmọ yìí máa sọ nǹkan báyìí, ọ̀túnba náà bá sọ̀rọ̀ wípé ká dúró di May. The next thing, a rí invitation lọ́ba sọmọ wípé, "Why did you go and do invitation?"
Without you, who does that? Ṣé ṣèbó lẹ́gbọ̀n tó ti ṣe marriage tí mo rántí ó ní, ṣé bó ṣe ń ṣe nìyẹn ni?
Á dáa fún ẹ, á dáa fún ẹ.
Ah, ah.
Gbogbo àwọn tó ń ṣe kínní, we go through whatever.
Ah ah.
The next thing tá a máa rí nọ́mbà pé wọ́n ní go and cancel that thing. Tó bá lọ́mọ yìí wà nínú oyún, the girl safety is what we should be after. Ẹ jẹ́ kó mọ tán. Tó bá bímọ, ó ló máa bímọ between October, September, October. Á ní òkè, tó bá bímọ by December, we will write to them, we will tell them wípé à ń bọ̀ ọ́ láti wá ṣe gbá, láti wá ṣàwọ̀.
Àbí?
Àárọ̀ yìí ni mo kàn yìí, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí pè mí as you call, mo ti gba more than 40 calls.
Irọ́ ni.
Ọlọ́run.
Ah. Èyí àwọn ọmọ téèyàn náwó lé lórí ìṣá.
Ẹ, ló bá ṣàṣe kínní, màmá ẹ̀ tí mo ti divorce about 27 years ago ni mo gbọ́ pé yẹn náà tẹ̀lé lọ.
So who does that?
Ah, yeah, who does that? Àbálòkè kò sí wàhálà, tó bá jẹ́ pé bó ṣe fẹ́ ṣe nǹkan ẹ̀ nìyẹn, no wàhálà. But we as the Coles family.
Cole family ò ń ṣe family téèyàn kàn dẹ̀ máa gbé yẹpẹrẹ sẹ́gbẹ̀ẹ́ kan náà.
I recognize whatever, anything. Ẹ ọkọ máa pèrè ní Mrs. Cole, because àwa la máa fún wípé you are now Mrs. Cole.
Ah.
Ọ̀dọ́ kankan ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Ah, orúkọ ẹ wà lórí kinní gan o. Mo wò pé gbà mí, ọ̀rẹ́ mi lélẹ́yẹ, gbà mí o. Tẹ kọ́kọ́ mo ti send lẹ́tà yẹn sí ẹ lórí WhatsApp.
Ẹ àti kọ lẹ́tà, àti kọ lẹ́tà, àti kọ oríṣiríṣi wípé nǹkan tó ń ṣe, we are not part of it.
And have you even called the boy as of today pé láti béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tó lóun ṣe yìí? Ọmọ 30 years, ọmọ 38.
I'm not interested.
Ah, má sọ bẹ́ẹ̀, Kúnlé, má sọ bẹ́ẹ̀, Kúnlé, má sọ bẹ́ẹ̀. Ah, ìwọ ni bàbá ọmọ náà.
Jẹ́ kí n ṣàlàyé fún ẹ, torí ọmọdé kékeré nígbà tó gbádùn òbò, oníkan wá lọ bá àwọn tọrọ ìyàwó. Ohun tó wà nínú òbò ó
Àgbàyà nìyẹn, fi ọmọ lẹ̀, ìyẹn kọ́ là ń sọ báyìí sí.
Tó ti yẹ á jẹ àwọn àtàlẹ̀ jẹ́ bàbá ẹ̀. A ti fẹ́ tó yàwó mẹ́ta mẹ́rin, oríṣiríṣi la ti rí níbẹ̀. Ẹ sọ fún ẹ pé my son, ó ní 5-year-old son téèyàn kan bí fún ní England. Ìyẹn wà ń bẹ àti ń tíra láti rán yẹn wípé ọmọ yẹn a lè fílẹ̀ pẹ̀lú ìyá yẹn. A gbọ́dọ̀ máa send owó sí i nítorí àmọ́ nǹkan tọ́mọ lè dà lọ́la.
Bẹ́ẹ̀ ni.
Ó tún wá lọ
Èèyàn ń tọmọ nu. Ah, ó ga ọ.
ó tún wá lọ sí
Ó ga wọn mọ.
Ó wá undermine powers tiwa. Tá lọ bá lọ, àbọ̀ máa tí ẹbí àlọ́ bá lọ, àbọ̀ máa ń bọ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
So à ń dúró láti wo kí ló
Ẹ wọ́n máa bẹ̀bẹ̀ náà ni, wọ́n máa bẹ̀bẹ̀ náà ni, but they should go through they should, number one, they should, 6 months, fine, kò matter say mi ò Kúnlé, ṣé you understand? 6 months ẹ ò matter, but the point now is that they should respect that protocol of the Coles family. Àwọn tó wà níwájú ẹ̀ ti ṣe rí.
Thank you.
Ó dẹ̀ ní bó ṣe ṣe.
Thank you.
You understand?
Wàá yí jèrè ìyá yìí. And nígbà tó ń wá, I told you, my son, wípé wedding is not about you. It's about the two both families.
About the both families o. Hey, about the both families o.
Àwa Àtàlákè nǹkan kan, àwa ọbẹ̀ Èkó nǹkan kan, àwa pẹ̀lú Aláàfin nǹkan kan, àwa pẹ̀lú àwọn onírù nǹkan kan.
Bẹ́ẹ̀ ni. Ah ah.
So ọ̀rọ̀ wo la ìyẹn, we have to quickly send the disclaimer.
Bẹ́ẹ̀ ni.
Pé tí ìyá ẹ̀ kọ́ lórí ìyá ẹ̀, even in our constitution, ìyá ò ní kankan.
Kò tiẹ̀ lè dáàmú consequences yẹn, kò tiẹ̀ dání because it's not nice, it's not nice at all. Òun ló dẹ̀ jọkùnrin, obìnrin la mọ̀ pé ó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ tán máa ń pẹ́tì. Ìwọ tó jọkùnrin, ó yẹ kó lọ bá bàbá ẹ pé, "Okay, the deed has been done, Daddy, what next are we supposed to do? What next?"
Ìwọ lọkọ̀ lẹ mọ́ sọ́mọ̀ ni
Wọ́n máa wá bẹ̀ẹ́. Kúnlé, wọ́n máa bẹ̀. Tó bá dẹ̀ ti wá bẹ̀, kò sí nǹkan tó lè ṣe. Àgbà máa ń gbà ní ṣo mọ̀ọ́rùn nǹkan bẹ́ẹ̀ yẹn. Má fi kínní, wọ́n á go through protocol, wọ́n máa bẹ̀ tó bá yẹ pé kínní because àtọ́n bá ṣe, hey, I don't know.
Wọ́n máa bẹ̀.
Wọ́n á bẹ̀.
Wọ́n máa yẹ ọba tán máa, wọ́n máa yẹ ọba tán máa bẹ̀.
ẹ wọ́n Á ìwọ náà ló máa.
Abẹ́rí sọ́ọ̀tì márì, àwa náà dúró pé ká wo ibi tẹ́gun wọn fẹ́ jó.
It is well.
Kẹ́gun wọn jó kárí.
It is well, it is well. Pẹ̀lẹ́, ṣe ṣáà wà, ṣé ò wá pa?
Wọ́n lá they call èmi gangan, they call me to order láàárọ̀.
Mo lè imagine.
Go and put that thing on the platform.
Ah, you can just, it's so heartbreaking. Nígbà tí mo ní, mo ní ẹ Kúnlé Kòlìkè, kí ló kàn?
It's my son. Ọmọ mi.
It is well, it is. Orí Gistlover ni mo ti rí, mo dẹ̀ sọ, mo ní Kúnlé is my friend, I will find out everything. Orí Gistlover, and I even put a comment there that Kúnlé is my friend and I will find out everything about that. Ah, ah, this is strange because you are not that person that is out there. So kí wá ní gbogbo eléyìí?
Who gave them the go ahead? Ta ló máa gbà?
Ah.
Lẹ́tọ̀ sí ẹni tó máa gbà.
No, kó má tẹ̀mbẹ́lẹ̀ bàbá ẹ̀ náà. Orúkọ kò ló fi dàgbà, irú rubbish wo nìyẹn?
Ọ̀hún. Tó ní tọ̀hún dìde, ẹni tó bá máa gbà. Àwọn ò ní kó pé kó má rí àní pé kó má ṣe kí náà ti ń pè. We are the ones tó máa wà in forefront. Àwa náà máa fún níyàwó. Àwa la máa fọ ẹsẹ̀ ìyàwó. Àwa la máa láàgbà ìyàwó. Nígbà tó ló fẹ́ fẹ́yàn, you met somebody kò tí ju 7 months lọ, ó ló máa fẹ́ tipátipá.
Ọ̀gá o.
The relationship is not more than 7 months. You are hearing it from me.
Can you imagine?
7 months relationship, a lè sọ fún ẹ pé wá, ọmọ yìí, bàbá ẹ̀ la jẹ́, ìyàwó pọ̀ lọ́wọ́ wa, àwọn èyí tó bímọ gbogbo ẹ̀ la lọ bẹ̀, la lọ ṣẹ̀tọ́, la dọ̀bálẹ̀. Ẹni tó bímọ fún yàn ó kúrò lálẹ́ ẹni.
Bẹ́ẹ̀ ni.
Èyí àwọn ò ń sọmọ nù, gbogbo ibi tí ọmọ wa bá wà, ibẹ̀ la máa lọ tọ́. Mo lè sọ fún ẹ pé I want to see ọmọ tó ti lọ bí síbì kan, owó tó ń send síbẹ̀. Gbogbo àwọn cousins mi ní London náà send owó 200, £300 wípé ah, ọmọkúnlé lélẹ́yìí o, irọ́ Kúnlé náà. Wọ́n pè wọ́n lè sọ wípé don't do this, you cannot do any marriage, bàbá ẹ̀ ló gbọ́dọ̀ spearhead ẹ̀.
Of course now.
Ló máa announce.
Ó wá bọ́kọ̀ bàbá ẹ̀ tí ń ṣe èèyàn kékeré lẹ́kọ̀ọ́.
Let me read out what the family of the groom wrote. The Cole family, May 4th, 2024. Wedding of Taiwo Olakitan Cole. Images and videos come to our attention showing our son Taiwo getting married to a Wofai Ewa in a traditional ceremony in Ugep, Cross River State. This serves to notify all acquaintances, family, and friends that the Cole family of Victoria Island, Lagos, are not aware of any marriage ceremony of our son Taiwo Olakitan Cole. Neither did we grant permission nor support in this regard. As such, persons parading themselves as new member of the Cole heritage by virtue of this purported event are not known nor accepted by the family. All publications and documents being circulated about this are to be disregarded. Engineer Kunle Cole for the family, Victoria Island, Lagos. Now, I want to point out something to you guys because it's disheartening. It's disheartening, particularly when you have children that want something that you have not approved of. It could be very difficult. Now, according to the parent of this guy, in fact, not parents now, parent, one of them, according to the father of this guy, this guy is 30 years old, like I said before, and the lady is 38 years old. The difference in their age is not really a problem as per numbers. But a 38-year-old lady, actress, maybe, because I'm not trying to put everyone in a kind of, I'm not putting a blanket on everybody. 38 years old actress probably has more experience than this guy. So she will have a lot to teach him. He will learn. He will learn. Now, that does not mean that this guy does not have experience too. Experience at times does not have to do with age. Maybe this guy has run through different journey. And the father said he has a baby mama that the family is taking care of, that they are footing the bill, taking care of the lady and the child. That even if this guy wants to move on, he needs to properly cut ties with the lady, not this way. You can't just meet another woman in 6 months and begin life with that person and say you want to be married without your family moving along with you. So the conclusion of it is this from the family, that their son is under a spell. That's the conclusion of the family, that their son is under a spell, that the Cross River water and food and whatever it is that is there has been used on their son, that it is not possible for their son to jump into the laps of this woman and all of a sudden in 6 months claiming that the lady is pregnant, and that's as if this is the first time that someone got pregnant for him, that they've dealt with several of this on behalf of this guy. So why is this guy doing this? Maybe he wants to own up as a man, and he has decided to find a older lady, not really like old, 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 but at least 8 years difference, someone who will tutor him, position him well, and manage his life. Maybe that's what it is. I don't really know why this guy decided on to like get this done this way. So the family has issued that, and they said, we are not in support. She's not accepted. She's not part of the heritage. It's going to be a very difficult thing to deal with. Are you going to disown your son? Because regardless, he can as well get whoever to go to the court, do what he needs to do. They have already even done the traditional wedding without the family of the guy there, the family of the groom there. We were told that only the mother of this guy came to the so-called traditional wedding done in Cross River, Ugep. Or is it Ujip? Ugip. I don't really understand what's happening here. And like I told you guys, father and mother are divorced many years back, and they've lost that contact between themselves. So no one is regarding the other person. And for me, this is a sad thing. This is sad. When I say sad, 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 this is so sad. Like, I can't really put my fingers on what and what could have brought about this. The father of the groom is fighting on behalf of the other baby mama, saying, look, you have a baby mama that we are taking care of. We are paying the bills of this baby mama. We are fending for her, paying her rent, feeding, and all of those things, in the hope that you guys will put yourself together and match up and move down to the aisle. But you are not doing this, bro. What are you doing here? Like, this is not right. Even if you want to move on to another woman, at least cut ties properly with this one, not to just leave her high and low and jump. People have said that this lady is moving into, I mean, the Wofai, that she's moving into a family that, well, she might be ready for it. You know, some of these people are sort of spiritually, because, well, I don't really know what really happened or not. The thing is that someone can meet someone and believe that this is where they want to be. It could be in 6 months, it could be in a year. That does not mean they will not have challenges. Even relationship that lasted, or courtship or whatever that lasted 3-4 years, does not mean that when you guys start living together, You won't have problems or issues. Even those that are doing the living together thing before they decide to now marry. It's not as if you will not have your challenges. You will. So this case is dicey. What do you guys think of it? Do you think it is acceptable for them to have gotten married without the consent of the family of the groom? Like, how could they have done that? Like, how is this? Like, I don't really get it. Did the lady kind of, I don't know, maybe because of the pregnancies, maybe that's why the family of the lady had to just like, okay, you know what? And from the audio recordings that you listen to, I'll tell you a little bit of, for those who do not even understand what's going on there. The father said, we had contacted the family of the bride. We were to meet to have a discussion. But the man did not meet us. He kept postponing and refused meeting us. He said no. That's because the guy and the lady, both of them have finalized the whole thing. Like, look, there's no need meeting these people. What they are going to say is that I should not get married, that we should just stick to ourselves as baby mama and baby father. Like, I have one already. So I just want to settle down rather than having 1, 2, 3 baby mamas here and there. You see? So maybe that's the reason why the man refused, hoping that the marriage thing will be done. And because the mother of the guy had supported them. So I don't know, maybe the culture and tradition in Cross River permits, accepts, particularly when it is native law and custom. I don't know if it permits that mother can represent. I don't know, because this is going to be tough. They claim that they've done the traditional wedding, and the family has issued their own disclaimer. Reaction to what is happening, they say, look, you are not going to be part of our family. What this guy does not know is that in this setting, family marry family. That's what it is. So if they are not accepting you, how are you going to live your life? It means you can't come to any of their celebration or function. If you have your kid, they will not be there. No one will be around you. You are living your life with the guy only, which obviously you are going to live your life with him alone. But you will not be accepted. You will not be recognized. You will live your life solo with this guy. What if problem starts? You have nobody in that family to go call. Maybe she will call the mother of the guy. Like, hey boy, call your mom. Or I call her to sort out this issue between us. I don't know what you guys think of this. So complex. So, so complex.